Ah, kí Ọlọ́run kó jọ̀ọ́ kó jẹ́ ká kó èrè oko délé. Kúkú jọjọ òkè òkun yìí, kọ́lọ́run ọba nínú àánú ẹ̀ kó ṣàánú wa, gbogbo àwọn ọmọ Nàìjíríà tá a wà lókè òkun. Arábìnrin tí ẹ̀ ń wò ní orúkọ rẹ̀ ń jẹ́ Fadékẹ́mi Victoria, tí ń ṣe ọmọ ọdún 33. Arábìnrin ni wọ́n bá òkú rẹ̀ nínú ilé rẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé ní ọjọ́ Sunday tí ń ṣe ọjọ́ 18 oṣù kínní ọdún 2026 yìí, arábìnrin yìí lọ sí church. Ńgbò dé láti church, ọjọ́ Monday tí ń ṣe ọjọ́ kejì dé, ó lọ sí ibi iṣẹ́, ó sì darí wálé. Ó ní Zoom meeting kan, ìyẹn online meeting kan tí àwọn ará ibi iṣẹ́ wọn, ìyẹn tó ń pè ní company executives, tí wọ́n ṣètò wípé wọ́n máa ṣe ìpàdé yẹn ní orí Zoom ní ọjọ́ Monday yẹn. Àwọn tó yẹ kí wọ́n jọ ṣe ìpàdé ṣàkíyèsí wípé Fadékẹ́mi ò join meeting yìí.
Ní àwọn tí ó yẹ kí wọ́n ìjọ ṣe meeting bá ń pè é, eléyìí pé láti ilé tiẹ̀, ìyẹn náà pé wọ́n bá tún pera wọn pé Fadékẹ́mi ò máa gbé fóònù. Eléyìí yà wọ́n lẹ́nu bí wọ́n ṣe ń pè, bẹ́ẹ̀ sì rèé, ó ń dágbé ni.
Wọ́n ṣàwọn pé kí ló lè ṣẹlẹ̀. Wọ́n pe àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá sí ilé Fadékẹ́mi o, wọ́n sì já ilẹ̀kùn wọlé. Nígbà tó máa wọlé, wọ́n bá òkú rẹ̀ ńlẹ̀ẹ́lẹ̀. Kẹ̀sì wá máa wò ó, ọdún 2022 ní Fadékẹ́mi gba Canadian permanent residency tó sì wá sí Canada ní July o. Ó ń ṣiṣẹ́, ó ń gbìyànjú. Ẹ dákun, ṣe rí i, kọ́lọ́ ń ṣàánú. Nǹkan méjì ní ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílùú yìí o. Nǹkan tó máa ń sábà pa ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ lókè òkun bíi náà ní iṣẹ́ àṣejù, àìmáa sinmi, àìrẹ́nibárò, àìrẹ́nibásọ, àìrẹ́nifọ̀rọ̀lọ̀, àìrẹ́nibádọ̀wọ́kẹ́ ẹ̀. Ó ń pa ọ̀pọ̀lọpọ̀. Bó ṣe bá òkú Fadékẹ́mi nínú ilé rèé o. Ẹ dákun, gbogbo àwa tá wà nílùú ọba ń bí, kò sí bá a bá ṣe lè busy tó, ẹ jẹ́ ká máa check ara wa wò, ẹ jẹ́ a máa pera wa wò, ká máa yẹra. Kódà kó jẹ́ lẹ́nu iṣẹ́ náà ni, bóyá kí WhatsApp náà ni ẹ̀ ló báwo ni ṣe wà dáadáa, ṣé kò sí problem? Torí kódà kó jẹ́ ọ̀rẹ́ èèyàn gan ni, kó má tiẹ̀ jẹ́ bí kó kọ̀ jẹ́ ọ̀rẹ́, ẹ jẹ́ a máa yẹra wa wò. Ẹ dákun, ó mà ṣe o.
Ah, kí Ọlọ́run kó jọ̀ọ́ kó jẹ́ ká kó èrè oko délé. Kúkú jọjọ òkè òkun yìí, kọ́lọ́run ọba nínú àánú ẹ̀ kó ṣàánú wa, gbogbo àwọn ọmọ Nàìjíríà tá a wà lókè òkun. Arábìnrin tí ẹ̀ ń wò ní orúkọ rẹ̀ ń jẹ́ Fadékẹ́mi Victoria, tí ń ṣe ọmọ ọdún 33. Arábìnrin ni wọ́n bá òkú rẹ̀ nínú ilé rẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé ní ọjọ́ Sunday tí ń ṣe ọjọ́ 18 oṣù kínní ọdún 2026 yìí, arábìnrin yìí lọ sí church. Ńgbò dé láti church,